Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, à ń lọ nínú ọ̀rọ̀ rẹ, darapọ̀ mọ́ wa. Bíbí látètè kọ́ṣe sáà ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tún wá sọra rẹ jáde o. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ògo. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀. Kí ìdáláre ó jẹ́ tiwa. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, tàbí ká kú wípé láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn ni a ti bẹ̀rẹ̀ àkórí kan tí a pè ní "Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́?" Are you ready for a true revival? Títòní yóò máa jẹ́ apá 16 rẹ̀, chapter 16. Nínú ìwé Hósíà orí 6 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3 ni a ti mú ẹ̀kọ́ kíkà àkọ́kọ́ wá tó wípé, "Ẹ wá, ẹ jẹ́ kí a yí padà sí Olúwa, nítorí tí ó ti fà wá ya, òun ó sì mú wa lára dá. Ó ti lù wá, yóò sì tú wa dì. Lẹ́yìn ijọ́ 2 yóò tún wá jí, ní ijọ́ kẹta yóò jí wa dìde. Àwa ó sì wà láàyè níwájú rẹ̀. Nígbà náà ni àwa ó mọ̀ bí a bá tẹra mọ́ àti mọ Olúwa àti pèsè jáde lọ rẹ̀ bí òwúrọ̀. Òun ó sì tọ̀ wá wá bí òjò, bí àrọ̀ kúrò àti àkọ́rọ̀ òjò sí ilẹ̀." Bẹ́ẹ̀ náà la kà á nínú ẹ̀kọ́ kíkà kejì nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 14 tó wípé, "Nítorí náà ni ó ṣe wípé, jí ìwọ ẹni tí ó sùn, sì jíǹde kúrò nínú òkú, Kristi yóò sì fún ọ ní ìmọ́lẹ̀." Ǹjẹ́ ẹ ṣetán fún ìsọjí tòótọ́? Apá 16 ní gorí afẹ́fẹ́ ẹ̀ lónìí yìí. Are you ready for a true revival, chapter 16. Tòní tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí ó ṣeé ṣe tí ó jẹ́ ẹ̀kọ́ tí ó kẹ́yìn nínú ẹ̀kọ́ Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́ yìí. Bó tilẹ̀ jẹ́ wípé àkòrí tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí lónìí, ó jẹ́ àkòrí gbòòrò míì bákan náà, ṣùgbọ́n láàárín bíi ìṣẹ́jú bíi mélòó kan á sọ. Tí Ọlọ́run bá fún wa lórí ọ̀fẹ́ lọ́jọ́ iwájú, a máa tàn mọ́lẹ̀ sí dáadáa, torí ó jẹ́ àkòrí gbòòrò tó dá dúró láyè tiẹ̀ náà ni. Àmọ́ lábẹ́ Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́ yìí ni a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí ó wí pé ìsọjí ìgbà ìkẹyìn, end time revival. Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́, èyí tí ń ṣe ìsọjí ìgbà ìkẹyìn? Are you ready for a true revival, which is the end time revival? Ǹjẹ́ a ṣetán fún? A lọ sínú ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 28. Ìwé Jóẹ́lì, the book of Joel chapter 2 verse 28. Ó ní, "Yóò sì ṣe ní ìkẹyìn, èmi ó tú ẹ̀mí mi jáde sí ara ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn arúgbó yín yóò máa láàlá, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò máa ríran." Praise the Lord. Ó ní, "Àti pẹ̀lú sí ara àwọn ọmọ ọ̀dọ́ ọkùnrin àti sí ara àwọn ọmọ ọ̀dọ́ obìnrin ni èmi ó tú ẹ̀mí mi jáde ní ọjọ́ wọn ni. Èmi ó sì fi iṣẹ́ ìyanu hàn ní ọ̀run àti ní ayé, ẹ̀jẹ̀ àti iná àti ọ̀wọ́n èéfín." He said, "And it shall come to pass afterward that I will pour out my spirit upon all flesh, and your sons and daughters shall prophesy. Your old men shall dream dreams, your young men shall see visions." In verse 29, "And also upon the servants and upon the handmaid in those days will I pour out my spirit." Hallelujah. Are you ready for a true revival? Ǹjẹ́ ẹ ṣetán fún ìsọjí tòótọ́ tí tòní wá jẹ́ ìsọjí ìgbà ìkẹyìn, end time revival? Ẹ̀hún láti kà nínú ìwé mímọ́ gẹ́gẹ́ bí ìlérí tí Ọlọ́run ṣe pé nígbà tí ó bá di ìgbà ìkẹyìn, ó ní yóò sì ṣe ní ìkẹyìn, èmi ó tú ẹ̀mí mi jáde, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo. A revival is going to take place. The end time revival that we are expecting, dandan ni yóò wá sí ìmúṣẹ. Àmọ́ àwọn nǹkan kan ni yóò ṣáájú ìsọjí ìgbà ìkẹyìn, ìsọjí ìgbà ìkẹyìn tí gbogbo wa tí à ń pòǹgbẹ fún, ìsọjí ìgbà ìkẹyìn tí ò ní ṣaláìmọ́ wáyé, dandan ni yóò wáyé. Ìsọjí ìgbà ìkẹyìn la wá ń béèrè lọ́wọ́ ara wa, ẹ̀ là ń béèrè lọ́wọ́ ọkùnrin àtobìnrin tó ń wò mí, à ń béèrè lọ́wọ́ ọmọdé àti àgbàlagbà ẹ̀ tán lórí ọ̀fẹ́ láti máa wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ pé ǹjẹ́ ẹ ṣe tán fún ìsọjí ọ̀hún bí? Are you ready for that end time revival? Are you ready for it? Because it's the true revival that we are expecting. Yàtọ̀ sí àwọn ìsọjí àtẹ́wọ́ yayaya, yàtọ̀ sí ìsọjí ká kówó jọ, yàtọ̀ sí ìsọjí pé ká gbàdúrà kógun lé baba ẹni ó ṣẹ́, kógun lé ìyá ẹni ó ṣẹ́, ilé léyìí tí ọ̀pọ̀lọpọ̀ wa tí ó jẹ́ wípé ìrírí tá a nínú àwọn experience táwa ní tí ọ̀pọ̀lọpọ̀ ní, irú ìsọjí tí ó ń ṣẹlẹ̀ káàkiri agbègbè wa, irú àwọn ìsọjí yìí, tako àwọn ìsọjí yẹn, tako àwọn ìsọjí tá à ń rí láwọn agbègbè wa. Ìsọjí ti Kristi tìkára rẹ̀, ìsọjí tó jẹ́ wípé Kristi ni ó jẹ́ balógun rẹ̀, ìsọjí tó jẹ́ wípé nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀mí mímọ́ Ọlọ́run là ń gbà dá iná rẹ̀. Ìsọjí yẹn là ń sọ̀rọ̀ nípa rẹ̀.
Ìsọjí ìgbà ìkẹyìn tí gbogbo ojú yóò rí, ìsọjí ìgbà ìkẹyìn, ǹjẹ́ ẹ ṣetán fún bí? Ǹjẹ́ ọkàn yín ń pòǹgbẹ fún? Ǹjẹ́ ọkàn díákónì ọkùnrin àti díákónì obìnrin ń pòǹgbẹ fún? Ǹjẹ́ ọkàn àwọn alàgbà, ǹjẹ́ ó tiẹ̀ ń pòǹgbẹ fún ìsọjí yìí? Ǹjẹ́ àwọn olùṣọ́ àgùntàn, àwọn wòlíì, gbogbo àwọn ajíhìnrere, gbogbo àwọn àpòstélì pátápátá, ǹjẹ́ ọkàn yín tirẹ̀ ń pòǹgbẹ fún ìsọjí tá à ń sọ yìí? Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ǹjẹ́ agboolé gbàgbọ́ kọ̀ọ̀kan àti agboolé gbàgbọ́ lápapọ̀, ǹjẹ́ ọkàn wa ń pòǹgbẹ fún ìsọjí ìgbà ìkẹyìn? Torí kò ní í ṣaláìmọ́ wáyé o, dandan ni yóò wáyé. Ìsọjí ọ̀hún bọ̀, a sì ń retí rẹ̀, ṣùgbọ́n ǹjẹ́ a ṣetán fún? Ǹjẹ́ bí ìsọjí ọ̀hún bá dé ní ìsinsìnyí, ǹjẹ́ àwa pẹ̀lú ṣetán? Ṣé ọkàn wa ṣetán? Ǹjẹ́ a múra sílẹ̀ fún? Ǹjẹ́ ẹnìkọ̀ọ̀kan wa tiẹ̀ ń palẹ̀ ẹ̀ mọ́ fún pé ìsọjí ìgbà ìkẹyìn tòró ń bọ̀ o, dandan ni yóò wáyé? Are you ready for such revival? Are you ready for the end time revival? Òun náà ni a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Mo wí fún yín wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan ẹni ó wáyé kó tó di wípé àwọn ìsọjí yìí ó tó wáyé. There are some events that will precede this revival. Àwọn ló kọ́kọ́ máa ṣáájú. Eh? These are the realities. We have to consider some realities, the realities of end time. We have to consider them. Àwọn ìṣẹ̀lẹ̀, the end time events. Ní ẹ̀kọ́ theology, wọ́n máa pè ní eschatology. Àwọn nǹkan kan tí ó ṣẹlẹ̀ kí àwọn ìsọjí ọ̀hún ó tó farahàn, àwọn ìṣẹ̀lẹ̀ ìgbà ìkẹyìn. A fẹ́ mẹ́nu bà díẹ̀ bẹ́ẹ̀. Mo ṣe sọ wípé ẹ̀kọ́ yìí ó jẹ́ ẹ̀kọ́ gbòòrò láyé ara rẹ̀. This end time revival, ní tó yẹ kó tún gbà wá bí odidi bí oṣù bíi 2, 3 ni tá a máa sọ, tá a máa sọ, tá a máa sọ, tá a máa sọ. Àmọ́ ó ti wà lábẹ́ àkòrí "Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́ yìí?" Níbẹ̀ náà láwa wakọ̀ rẹ̀ gúnlẹ̀ sí. Ẹ rí i pé a ti bẹ̀rẹ̀ láti lẹ́tà àmọ́ràn ọ̀run tí ń bẹ nínú èdè ìsọjí. A sì ti sọ àwọn nǹkan mìíràn tá a ṣe alábàápàdé rẹ̀ nínú ìsọjí. Àmọ́ ní ìsìn, níbi tí a fẹ́ wakọ̀ ìsọjí ọ̀hún gúnlẹ̀ sí, òun náà ni wípé ìsọjí ìgbà ìkẹyìn. Ṣe rí ìsọjí ìgbà ìkẹyìn ní máa ń mú ayọ̀ kan wá. Tó bá jẹ́ pé a lórí ọ̀fẹ́ lọ́jọ́ míì, a wà sọ̀rọ̀ nípa ayọ̀ ìsọjí gan. Ṣe ló dàbí ayọ̀ àjíǹde tí mo ti bá wa sọ̀rọ̀ rí lé lórí, torí wípé àti ìsọjí àtàjíǹde, wọ́n fẹ́ fara pẹ́ra wọn, wọ́n fẹ́ jọra wọn. Mo wí fún yín wípé ayọ̀ ni àjíǹde jẹ́. Mo lájíǹde pàápàá, mo ní ayọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ìsọjí náà jẹ́. Ìsọjí máa ń fún ní láyọ̀, ó ní ayọ̀ kan. You know the final result tí máa ń gbé jáde wá náà ni wípé ayọ̀ tí ò ṣe é fẹnu sọ, ayọ̀ tí ò ṣe é ròyìn. Àmọ́ kò sákòókò láti ṣàlàyé eléyìí lónìí. Ní tí à ń ṣàlàyé rẹ̀ ni wípé ìsọjí ìgbà ìkẹyìn, ǹjẹ́ ẹnì kọ̀ọ̀kan wá ń pòǹgbẹ fún? Ǹjẹ́ àtilẹ̀ ń retí ẹ̀? Yálà retí rẹ̀ àbá retí rẹ̀, yóò wáyé o, dandan ni. Ìsọjí ìgbà ìkẹyìn òun ò ní ṣaláì mọ́ farahàn, dandan ni yóò farahàn. Ṣùgbọ́n ìbéèrè ni wípé ǹjẹ́ ẹ̀yin ṣetán fún? Ǹjẹ́ ìsọjí ìgbà ìkẹyìn, ǹjẹ́ yóò kàn yín? Ǹjẹ́ ẹ jẹ́ alábàápín nínú ìsọjí ìgbà ìkẹyìn? Torí wípé kò ní ṣaláì wáyé. Àwọn tí wọ́n bá wá ṣe ọkàn wọn ní déédé, àwọn tí wọ́n bá wá pèsè ọkàn wọn kalẹ̀ fún, àwọn náà ni wọ́n jẹ́ alábàápín nínú ìsọjí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Toró wípé ó ní yóò sì ṣe ní ìkẹyìn, èmi ó tú ẹ̀mí mi jáde sí ara ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn arúgbó yín yóò máa láàlá, àwọn ọ̀dọ́mọkùnrin yóò máa ríran, àti pẹ̀lú sí ara àwọn ọmọ ọ̀dọ́ ọkùnrin àti sí ara àwọn ọmọ ọ̀dọ́ obìnrin ni èmi ó tú ẹ̀mí mi jáde ní ọjọ́ wọn. Ní ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 28 sí ẹsẹ̀ 29 ni mo kà sí yín létí òun, àyànfẹ́. Ṣùgbọ́n àwọn realities tí mo sọ wípé realities of the end time tí mo ní a gbọ́dọ̀ consider, àwọn happenings, àwọn events that will precede this revival, àwọn tó máa ṣáájú ẹ̀, àwọn tí ó wà tí a kọ́kọ́ rí, ẹ jẹ́ a gbé díẹ̀ yẹ̀wò ńbẹ̀. Gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé ìrere Mátíù orí 24, níbi tí Jésù ti ṣàlàyé àwọn ìbẹ̀rẹ̀ ìrora fún wa, àwọn tí a máa retí níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni nínú ìwé Tímótíù kínní orí 3 ẹsẹ̀ 1 rẹ̀. Ẹ jẹ́ á lọ wo àwọn ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ láàárín wọn. Ẹ jẹ́ á wo àwọn ìṣẹ̀lẹ̀ kan. Ẹ jẹ́ á lọ sínú ìwé Tímótíù kínní. Àwọn tí ẹ kọ́kọ́ kíyèsí kó tó di wípé, ẹ rí pé mo sọ fún yín pé ìsọjí ni wípé kí á jí ènìyàn kúrò lójú oorun ẹ̀ṣẹ̀, kí á jí ènìyàn kúrò lójú ikú, ká jí ènìyàn kúrò lójú oorun, òun ni à ń pè ní ìsọjí. To bring back to life, come back to life. You are dying. Ìtumọ̀ ìsọjí nìyẹn, is to revive you from your dying spirit, from your dying nature, to bring you back to life, to resuscitate you, to give back, to give you life.
Pé nǹkan yìí ti ń dòkú, nǹkan yìí ti sùn taratara, ó dàbí ẹni wípé kò tí exist mọ́, ó ti ń sọ ọ́ nù, ǹgbọ́n ta wá dá padà ní tá à ń pè ní ìsọjí gan ni ẹ to revive you, láti tún sọ ènìyàn jí. Torí náà, àwọn nǹkan kan ni ó kọ́kọ́ ṣẹlẹ̀ nígbà tá a bá sọ̀rọ̀ nípa ìsọjí ìgbà ìkẹyìn. Á jẹ́ pé àwọn nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nígbà ìkẹyìn kó tó di wípé ìsọjí ìgbà ìkẹyìn náà yóò wà farahàn. Àyànfẹ́, èyí ò ní wípé nǹkan kan ṣáájú ìsọjí ìgbà ìkẹyìn, òun ní ewu ìgbà ìkẹyìn. Lára àwọn tá a kọ́kọ́ kíyèsí nù, I said the realities of the end time. A gbọ́dọ̀ kíyèsí àwọn nǹkan kan bẹ̀ ní tí a pè ní ewu. Ẹ jẹ́ á wo Tímótíù kìíní orí 3, ìwé Tímótíù kìíní orí 4. Ẹ jẹ́ á wo Tímótíù kìíní orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 síwájú. Ó ń sọ̀rọ̀ nípa àwọn ewu tí ó wà nígbà ìkẹyìn, àkókò ìyapa kúrò nínú ìgbàgbọ́, nígbà tí ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù, tí ọ̀pọ̀lọpọ̀ yóò yapa, tí wọ́n kúrò nínú ìgbàgbọ́, tọ́pọ̀lọpọ̀ yóò fẹ́ máa ṣe tó wù nírú àkókò bẹ́ẹ̀. Àwọn àkókò tẹ́ gbọ́dọ̀ kíyè sára láti fi mọ̀ pé ìsọjí ìgbà ìkẹyìn ọ̀hún ò ní pẹ́ dé nìyẹn. Ẹ jẹ́ á wo Tímótì kìíní orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 síwájú. Ó ní, ṣùgbọ́n ẹ̀mí ń tẹnu mọ́ pé ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, wọ́n máa fiyèsí àwọn ẹ̀mí tí ń tan ní jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù. Hallelujah. Àwọn tí ẹ kọ́kọ́ kíyèsí rèé o. These are the events that will come before the end time revival. Àwọn tí ó kọ́kọ́ ṣáájú nìyẹn, àwọn ìrẹ̀wẹ̀sì tí ó kọ́kọ́ ẹ̀rí pé mo sọ fún yín wípé láì jẹ́ wípé ènìyàn bá rẹ̀wẹ̀sì tàbó sùn tàbó kú, irú ẹni bẹ́ẹ̀ kò nílò ìsọjí. Ẹni tó nílò ìsọjí ni ẹni tí ó ti sùn tàbí ẹni tó ti kú tàbí ẹni tó ti rẹ̀wẹ̀sì. Òun la máa encourage. Revival is just like an encouragement. Ìsọjí jẹ́ pé kí a tún ká encourage ènìyàn, ká dá èèyàn padà, ká ìmúpadàbọ̀ sípò, ká jí ènìyàn dìde, to resuscitate, to bring back to life. N tí ìsọjí wà fún nìyẹn. Láìsí jẹ́ wípé ènìyàn wà ní ipò ìrẹ̀wẹ̀sì tàbí ipò oorun tàbí ipò ikú, irú ẹni bẹ́ẹ̀ èkó kí ló nílò ìsọjí fún? Àwọn ìṣẹ̀lẹ̀ tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ tí ó wà máa pè fún ìsọjí ìgbà ìkẹyìn, òun ni wípé ewu ìgbà ìkẹyìn ni ó kọ́kọ́ farahàn. Ewu ìgbà ìkẹyìn òun lẹ́sìn rí, là ń rí láyìíká wa yìí, òun là ń gbúròó rẹ̀ yìí, òun lẹ̀ ń rí nílé ìjọsìn yìí, òun lẹ̀ ń rí nínú ilé yìí, òun lẹ̀ ń rí káàkiri, òun lẹ̀ ń rí lára àwọn nínú ìgbé ayé àwọn arákùnrin àti arábìnrin wa, òun lẹ̀ ń rí yìí. Òun lè ṣùgbọ́n ẹ̀mí ń tẹnu mọ́ pé ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, wọ́n mọ̀ fiyèsí àwọn ẹ̀mí tí ń tan ní jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù. Ọ̀pọ̀lọpọ̀ ní ò fẹ́ dúró níbi tí ọ̀rọ̀ Ọlọ́run wà báyìí mọ́. Wọ́n á ní ọ̀rọ̀ bàbá òun ti lágbára jù. Ẹlòmíì yóò tiẹ̀ mọ bínú báyìí pé ọkùnrin kò tiẹ̀ sọ̀rọ̀ kọjá ọ̀rọ̀ ìjọba ọ̀run yìí náà lọ, kò tilẹ̀ kúkú bá wa sọ bá ṣe lówó, kò bá wa gbèrò bá ṣe bímọ, kò bá wa gbèrò bí a ṣe ní àwọn ìgbáyé gbádùn kọ̀ọ̀kan. Àyànfẹ́, àwọn àtòrí àwọn lè sọ pé òun ò tiẹ̀ ní wo prógráàmù mọ́, ìmíì lè sọ wípé òun ò tiẹ̀ ní lọlé ìjọsìn ọ̀hún mọ́. Wọ́n wàá yẹ̀bá, wọ́n wàá máa wá àwọn ẹ̀mí tí ń tan ní jẹ kiri, àwọn ẹ̀mí tí ó purọ́ fún wọn, àwọn tí ó máa gbé èké lé wọn lọ́wọ́, àwọn tí ó gbé sàtánì lé wọn lọ́wọ́, àwọn tí ó gbé òòṣà lé wọn lọ́wọ́. Ní ìgbà àkókò yìí, àkókò ìgbà ìkẹyìn ọ̀hún, àwọn ìṣẹ̀lẹ̀ tí ń kọ́kọ́ ṣẹlẹ̀ nu, àwọn ìṣẹ̀lẹ̀ tí ń farahàn. Bí ẹ bá ti ń rí, ẹ mọ̀ pé àkókò ìsọjí ìgbà ìkẹyìn ti ń sún métí lẹ́nu. Ìsọjí ìgbà ìkẹyìn tá à ń retí ó ti ń bọ̀ nu, torí eléyìí ni ó kọ́kọ́ ṣáájú. Ó ní wọn a máa fiyèsí àwọn ẹ̀mí tí ń tan ní jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù, ẹ̀kọ́ tí kì í tí ó yè kooro, àwọn ẹ̀kọ́ tí kì í ṣe ti Kristi, àwọn ẹ̀kọ́ tí kì í ṣe ti Ọlọ́run, àwọn ẹ̀kọ́ ìtànjẹ, àwọn sugar coated sermon, àwọn tí a máa ká máa tanra wa jẹ, bá ṣe lówó, bá ṣe lọ́rọ̀, òun lẹ̀kọ́ tí wọ́n máa fiyè sí, àwọn ẹ̀kọ́ tí wọ́n máa gbọ́. Ẹ ti mọ̀ wípé àwọn eléyìí wọ́n ti wọnú ewu ìgbà ìkẹyìn lọ, wọ́n sì nílò ìsọjí ìgbà ìkẹyìn, torí bí ìsọjí ìgbà ìkẹyìn bí wọn ò bá múra sílẹ̀ fún, ká tètè gbà wọ́n kúrò níbẹ̀, kó má bàa dàbí ẹni wípé wọ́n bá ayé lọ, kó má bàa bá ìgbà òun náà lọ. Ṣùgbọ́n mo gbàdúrà wípé ẹnìkan tó ń gbọ́ mi yẹn, bàbá, màmá, ẹni tẹ́ ń wò mí yẹn, ọkàn tó ń gbọ́ mi yẹn, bí o ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, ò ní bá ayé lọ. Mo gbàdúrà fún ọ wípé mo ní lórúkọ Jésù Kristi olùgbàlà, ewu ìgbà ìkẹyìn kò ní borí ẹ̀mí rẹ. Ní ẹsẹ̀ kejì, ó ní nípa àgàbàgebè àwọn tí ń ṣèké, àwọn tí ọkàn àwọn tìkára wọn dàbí èyí tí a fi irin gbígbóná jó.
Àwọn tí ń dánilẹ́kun àti gbéyàwó, tí wọ́n ń pàṣẹ láti ka ìwọ oúnjẹ ti Ọlọ́run. Inú ẹ̀kẹ́jẹ́ adáde ní verse 1 yẹn torí àkókò wa. Mo sọ fún wa wípé ẹ̀kọ́ yìí gan òun gan alone pé it's a broad topic tó yẹ kó gbà wá bí oṣù bíi 3 tá a máa ṣàlàyé rẹ̀, eschatology, the events of the end time, tá a máa ṣàlàyé, tá a máa sọ ní kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kò sákòókò, a sì fẹ́ mú ẹ̀kọ́ yìí a ti wà ní apá 16, part 16, so ó yẹ kí a ti ká lè dá a lé ń bẹ̀, ká lè bẹ̀rẹ̀ ẹ̀kọ́ bòmíì. Torí náà, this end time revival that we are preaching or that we are teaching you right now, pé ǹjẹ́ ẹ ṣetán fún àwọn tí ó sì yẹ kí ẹ mọ̀ ṣáájú rẹ̀, òun ni àwọn ewu ìgbà ìkẹyìn. Bẹ́ẹ̀ náà tí a bá wo ìwé Timothy kejì, orí 3, káwọ láti ẹsẹ̀ 1 síwájú, ó ń bá wa sọ̀rọ̀ nípa ìgbà ewu, ó sì ń já mọ̀ pé ìgbà ewu náà yóò dé. Òun láti kọ́kọ́ kà lẹ́ẹ̀kan ní ti Timothy, ìwé ìpísílì Paul sí Timothy kìíní, ìpísílì kìíní ti Paul sí Timothy, tá a rí lórí kẹrin, ní orí 4, pé àwọn èèyàn yóò máa yapa kúrò nínú ìgbàgbọ́ ní ẹsẹ̀ 1 rẹ̀. Bẹ́ẹ̀ náà ló ń sọ fún wa pé ìgbà ewu yóò wá dé ní orí 3 ìpísílì kejì yìí tí a kọ sí Timothy, orí 3, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 síwájú. Ó ní, ṣùgbọ́n èyí ni kí o mọ̀ pé ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé, nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn, olùfẹ́ owó, afúnnu. You can see now, àti kò sẹ́ni tí ò fẹ́ fẹ́ràn owó tán báyìí. Àwọn ènìyàn, àkókò ewu yẹn nìyẹn o, ìgbà ewu yẹn nìyẹn o. N tí Sátánì ń lò báyìí láti dá ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó rú lẹ rí yẹn o. N tí Sátánì ń lò lọ́wọ́lọ́wọ́ yìí láti dá ọ̀pọ̀lọpọ̀ relationship rú lẹ rí yẹn o. N tí Sátánì ń lò lọ́wọ́lọ́wọ́ yìí láti dá àwọn ibi iṣẹ́ kọ̀ọ̀kan rú lẹ rí yẹn o. Ẹni ló fi ń da àárín ọ̀rẹ́ bíi méjì, ọ̀rẹ́ méjì ní fi ń dà wọ́n láàrin rú, ní ọ̀rẹ́ fi ń pa ọ̀rẹ́kùnrin rẹ̀ báyìí, ní ọ̀rẹ́bìnrin fi ń pa ọ̀rẹ́bìnrin rẹ̀ tàbí ọ̀rẹ́kùnrin rẹ̀ báyìí. Òun lẹ fi ń rí bàbá báyìí tí fi ń pa ìyàwó rẹ̀ tàbí tí ìyàwó fi ń pọkọ rẹ̀. Òun lẹ rí báyìí ẹni tí ọmọ fi ń fi bàbá rẹ̀ ṣẹ́ṣọ́ yìí o, ẹni tí bàbá náà ń fọmọ rẹ̀ ṣẹ́ṣọ́ yìí o. Ara ìgbà ewu ìgbà ìkẹyìn tá à ń sọ ọ́nu o. Àwọn ènìyàn yóò jẹ́, nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn, olùfẹ́ owó, tara wọn nìkan ni wọ́n mọ̀, lovers of their own selves. They will be so self-centered. They only think about themselves. Tí wọ́n yẹn nìkan ní tara mi, ẹni àmọ̀rí ìbá àkú kémi ó sáà ti wà kí kó ti dáa fẹ́mi ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn tí ó fẹ́ràn ara wọn, ẹ gbọ́dọ̀ kíyèsára fún àwọn ewu yẹn. Ẹ rí wípé torí àwọn èèyàn tó bá ń retí fún ìsọjí tòótọ́, ìsọjí ìgbà ìkẹyìn, wọn ò gbọ́dọ̀ dúró nínú ewu yẹn, torí wọ́n bá ti lọ jókòó, bí ewu yẹn bá ti lè fà wọ́n lọ, ó jẹ́ pé ó bọ́. Àyànfẹ́, ẹ gbọ́dọ̀ kíyèsára àwọn olùfẹ́ owó, àwọn tó ń torí owó báyìí pọmọ wọn, paya wọn, pọkọ wọn. Wọ́n jẹ́ olùfẹ́ owó. Ẹ máa gbọ́, ó ní afúnnu, èyí tí wọn ò lè ṣe lọ́dún 10, àwọn aláwọn ò ṣe lọ́jọ́ 10. Àyànfẹ́, àwọn afúnnu, àwọn afúnnu, boasters, àwọn agbéraga, proud, àwọn asọ̀rọ̀ búburú, aṣàìgbọràn sí òbí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ò gbọ́ tòbí mọ́ báyìí nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ ibi tí àwọn òbí wọn gan òde, wọ́n ti kọjá abẹ̀. Ibi tí òbí ẹlòmíì ò rìn dé láyé, àwọn ọmọ kéékèèké yìí wọ́n ti rìn kọjá abẹ̀. Ẹ ti rí àwọn ọmọbìnrin báyìí tán ti mọ bá ṣe ń di àwọn ọkùnrin mọ́lẹ̀. Wọ́n ti mọ àwọn oògùn burúkú tí wọ́n lọ ń gbà báyìí, èyí tí wọ́n fi sí ẹsẹ̀ wọn, ṣéènì tí wọ́n fi sẹ́sẹ̀, èyí tí wọ́n fi sọ́wọ́, èyí tí wọ́n pọ́nlá, èyí tí wọ́n fi sábẹ́ ahọ́n, èyí tí wọ́n fi kún ojú. Ẹ̀kọ́ tọkùnrin bá ti lè rí wọn, kán lè mọ rè gbowó lọ́wọ́ ọkùnrin. Bí wọ́n ṣe di ọkùnrin ọ̀hún sínú agolo, gbogbo ìrìn yẹn ló wà lọ́wọ́ àwọn. Bí bẹ́ẹ̀ sì rèé, irú ọmọbìnrin bẹ́ẹ̀, ìyá rẹ̀ gan òkàn tí ẹ̀ tí ìrìn dé gbogbo ọbẹ̀ ń rí. Àṣà ìgbọràn sí òbí ní táwọn òbí wọn gan ò dá lára, táwọn dá lára níbí, àwọn ọmọ gan ń dá lára báyìí. Ilé táwọn òbí wọn ò sọ pé táwọn làkàkà pé wọn ò kọ́, àwọn ọmọ báyìí sọ pé àwọn fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á jẹ́ aláìgbọràn, àṣà ìgbọràn sí òbí, àwọn aláìlọ́pẹ́, aláìmọ́, aláìnífẹ̀ẹ́, aláìlè dáríjì ni, abanijẹ́, aláìkóra wọn ní ìjánu, òǹrorò, aláìnífẹ̀ẹ́ ohun rere. Ẹ̀wò ẹ̀ máa kóńkálukú máa mú tiẹ̀ o, torí àkókò wa n ò ní lè ṣàlàyé ẹ̀ púpọ̀, ṣùgbọ́n bí a ti ń kà ń kóńkálukú máa mú tiẹ̀ ń bẹ̀. Oníkúpani, ṣé èṣe oníkúpani báyìí? Tó bá rò pé òun retí ìsọjí tòótọ́, bí o bá wà lára àwọn oníkúpani, tó o bá tètè ronú pìwàdà kúrò ńbẹ̀, á jẹ́ wípé o sí lára àwọn èyí tí ó jẹ àǹfààní ìsọjí ìgbà ìkẹyìn tá à ń sọ. Ìsọjí tòótọ́ ni èyí tí gbogbo ènìyàn ń pòǹgbẹ́ fún, pàápàá jùlọ tí Kìrìsìtẹ́nì pòǹgbẹ́ fún. Ṣé o kì í ṣe alágídí báyìí? Wọ́n fi Jésù lọ olóògbà, Ó lẹ́sìn yìí ni ìwọ fẹ́ ṣe, ó láfẹ̀sìn yìí ni o. Ó ní ẹ rárá o, ẹ torí àrà wọ́n wàásù Jésù jù bẹ́ẹ̀ lọ, ẹ̀sìn tán gbélé mi lọ́wọ́ tí mò ń ṣe náà ni wọ́n máa ṣe. Agídí ọkàn kò ní jẹ́ kí ìwọ gan ó lè tèsì ìsọjí ìgbà ìkẹyìn ọ̀hún o. Ntí Ọlọ́run sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ nínú ìwé Jóẹ́lì á jẹ́ wípé o ò fẹ́, ìwọ náà ò fẹ́ jẹ́ kó dọ́dọ̀ rẹ. Ó ní ọlọ́kàn gíga, àwọn ọlọ́kàn gíga ńkọ́? High minded, olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ, àwọn tí wọ́n ní àfarawé ìwà bí Ọlọ́run ṣùgbọ́n tí wọ́n sẹ́ agbára rẹ̀, àwọn tó jẹ́ wípé ẹ máa rò wípé Kìrìsìtẹ́nì ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà tá a kà lẹ̀ yìí, àwọn ewu ìgbà ìkẹyìn ló wà nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní Kìrìsìtẹ́nì. Wọ́n á sì máa lọ ilé ìjọsìn, wọ́n ti lọ lónìí darí dé, wọ́n tún lọ ní ọjọ́ 8. Bí program àárín ọ̀sẹ̀ bá pè, ẹ̀wọ̀n wọn náà lẹ́rìí ní Bible study, ẹ̀rí wọn bẹ̀, wọ́n ti ẹ̀ joyè gan, arálàgbà nú wọn, àrí díákónì obìnrin nú wọn, àrí olùṣọ́àgùtàn nú wọn, arájìnrere nú wọn, ará wòlíì nínú wọn, tó jẹ́ wípé ẹ̀bùn ni wọ́n ń lò, ẹ̀bùn ẹ̀mí ni wọ́n ní, ṣùgbọ́n wọn ò léso ẹ̀mí. Àwọn iṣẹ́ tí ara ń fi ara hàn láyé wọn. Àwọn tí wọ́n wà nínú ewu ìgbà ìkẹyìn, àwọn tó lè ṣòro fún wọn láti má jẹ́ kí ìsọjí ìgbà ìkẹyìn kí ó fara hàn nú o. Àyànfẹ́, ẹ ṣọ́ra lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ náà ni tí a bá lọ sínú ìwé ìrere Mátíù, ìwé ìrere Mátíù orí 24, Jésù náà ti pè wá sákìyèsí. Jésù ti ṣàlàyé àwọn nǹkan wọ̀nyí pé ká kíyè sára àwọn tí Jésù pè ní ìbẹ̀rẹ̀ ìrora, a beginning of sorrow, that we should be careful of them, that we should beware kí a má bàa jì sínú rẹ̀. Àyànfẹ́, in the book of Matthew chapter 24, I will read from verse 3. Ó ní bí ó sì ti jókòó lórí òkèÓlífì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó wà ní ìkọ̀kọ̀ wípé, sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì wíwá rẹ̀ àti òpin ayé? Kí ni ìsọjí ìgbà ìkẹyìn gan, kí la máa retí ń bẹ̀? Láti ẹsẹ̀ kẹrin, Jésù wá dáhùn. Ó ní Jésù sì dáhùn, ó wí fún wọn pé, ẹ kíyèsára kẹ́nikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ, torí ọ̀pọ̀lọpọ̀ yóò wá ní orúkọ mi wípé èmi ni Kristi, wọ́n sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. Torí àkókò, Jésù bẹ̀rẹ̀ sí ní sọ àwọn tí ó ṣẹlẹ̀. Ó ní ẹ̀yin ó sì gbúrò ogun àti ìdágìrì ogun. Mo ti wà lẹ́sẹ̀ kẹfà nú wo. Ó ní ẹ kíyèsí kí ẹ̀yin kí ó má ṣe jáyà, torí gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣe, ṣùgbọ́n òpin kì í ṣe ìsinsìnyí. Ní ẹsẹ̀ keje, nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìyàn àti àjàkálẹ̀ àrùn àti ìṣẹ̀lẹ̀ yóò sì wà níbi gbogbo. Nígbà tí a dé ẹsẹ̀ 14, ẹ jẹ́ ẹsẹ̀ 14, ó ní a ó sì wàásù ìhìnrere ìjọba yìí ní gbogbo ayé láti ṣe ẹ̀rí fún gbogbo orílẹ̀-èdè, nígbà náà ní òpin yóò sì dé. Mo ti ṣàlàyé àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ṣáájú ìsọjí ìgbà ìkẹyìn. A ti sọ̀rọ̀ nípa ìgbà ewu yóò dé. A sọ̀rọ̀ pé àwọn kan yóò yapa kúrò nínú ìgbàgbọ́, àwọn kan yóò sọ pé àwọn ò tiẹ̀ ń ṣe Kìrìsìtẹ́nì mọ́. Ẹ rí wípé àwọn kan, ó tiẹ̀ láwọn kan báyìí tí wọ́n máa ń tan àwọn ènìyàn jẹ, tí wọ́n máa lọ Bíbélì lórí, wọ́n máa lọ lọ́rùn, wọ́n lọ wọ́n ṣe ìsọjí ìta gbangba àbí ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba, wọ́n máa tanra wọn jẹ. Wọ́n máa ní àwọn ẹ̀yin Kìrìsìtẹ́nì, ó yá, ẹ wá béèrè ìbéèrè, ẹ wá béèrè ìbéèrè, ni wọ́n kó Bíbélì jọ, ni wọ́n sá àmọ́ sọ tí wọn ò mọ̀, láti àwọn tí Sàtánì ń lò láti lè kó àwọn èèyàn kúrò nínú ìgbàgbọ́, kúrò nínú ìgbàlà. Wọ́n fẹ́ kó wọn lọ sí oko ìparun. Àwọn yòó wà báyìí dáadáa. Gbogbo yòó ni Jésù náà sọ, ló ti ṣàlàyé rẹ̀ ń bí. Àwọn ewu ìgbà ìkẹyìn nìyẹn, pé kí wọ́n lè lọ sọ́run àpáàdì. Àwọn tán ti ṣe fátẹ́lẹ̀ ọ̀run àpáàdì tẹ́lẹ̀, wọ́n wá ń gbìyànjú láti kó àwọn ọmọ Ọlọ́run kúrò nínú agbo ìgbàlà, láti kó wọn lọ sí ọ̀run àpáàdì. Ṣọ́ra o, kò má bàa bọ̀ sí wọn lọ́wọ́. Jésù wá ń sọ níbi, ó ní a ó sì wàásù ìrere ìjọba yìí ní gbogbo ayé láti ṣe ẹ̀rí fún gbogbo orílẹ̀-èdè. Gbogbo ìwọ tó wá ti wá wàásù Jésù fún tó ló gbà, á jẹ́ pé ó kù sí ẹ lọ́wọ́. Ìwọ tó ti gbọ́ ìrere Kristi Jésù tó ló fàyè rẹ fún, ó kù sí ẹ lọ́wọ́. Gbogbo wọ̀nyí ni n tí ó ṣáájú ìsọjí ìgbà ìkẹyìn, ìsọjí ìgbà ìkẹyìn. Nígbà tí Jésù yóò wá sọ níbí àwọn tí ó pè ní ìbẹ̀rẹ̀ ìrora tí mo ṣàlàyé fún ní tí bá di ẹsẹ̀ kejì, ó ní gbogbo nǹkan wọ̀nyí sì ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú, ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Nígbà náà ni wọ́n fi yín fúnni láti jẹ níyà, wọ́n sì pa yín, a ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ mi. Nígbà náà ni ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀, wọ́n sì máa ṣòfófó ara wọn, wọ́n sì máa kórìíra ara wọn. Wòlíì èké púpọ̀ ni yóò sì dìde, wọ́n sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Bó sọ fún yín lẹ́ẹ̀kan, wọ́n pera wọn ní wòlíì, wọ́n pera wọn ní olùkọ́ ẹ̀sìn, pé ẹ̀sìn tàwọn ló dáa jù. Wọ́n máa kọ́ni lẹ́kọ̀ọ́ èké, oríṣiríṣi ẹ̀kọ́ àdàmọ̀dì ẹ̀kọ́, ẹ̀kọ́ tí ò yè kóró, ẹ̀kọ́ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, àwọn ìtàn àròsọ, ìtàn ọpọlọ lásán. Àwọn igi tẹ́nìkan ó sọ wípé ẹni àgbà ọ̀rọ̀ kan, àwọn Ọlọ́run sọ ọ̀rọ̀ kan kalẹ̀ fún ẹnìkan, iṣẹ́ mọ̀, àwọn ọ̀rọ̀ bí ọ̀rọ̀ asán, ọ̀rọ̀ ìtàn tí ò nítumọ̀, wọ́n wà máa fi tan àwọn èèyàn kúrò nínú ìrere. Àyànfẹ́, àkókò ewu tá à ń sọ nù o, ìgbà ewu tí ó ń bọ̀ nù o. Ìyún ni ó ṣáájú. Tẹ́ bá ti wá bẹ̀rẹ̀ sí ní fúnra tẹ́tí rí tòró ti ń ṣẹlẹ̀ o, ẹ ti mọ̀ wípé ìsọjí ìgbà ìkẹyìn ó sún métílé. Ìsọjí ìgbà ìkẹyìn wa ó dé tán. Àyànfẹ́, àwọn tí wọ́n bá wá dúró Tí wọn ò yẹsẹ̀, àwọn tí wọ́n bá dúró lójú ẹsẹ̀. Ẹ máa gbọ́ ní ìwé ìrere Mátíù orí 24 ní ẹsẹ̀ 13 rẹ̀, ó ní ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí dé òpin, òun náà ò ní á gbàlà. Ẹ rí wípé ẹ wò ní ilẹ̀ Haúsá tí ò tí ì pẹ́ púpọ̀ yìí, a rí alága kánì kan bẹ̀ tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí tán mú tán sì rè bẹ́ lórí. Àwọn tí Jésù ń ṣàlàyé rẹ̀ nìyẹn o, àwọn Matthias. Ẹ̀yin náà kúkú rí ọmọbìnrin kan tí wọ́n pa nílẹ̀ Haúsá ní kò pẹ́ kó jìnnà náà, bí Deborah lórúkọ rẹ̀ ni, ẹ rántí òun náà dáadáa, tí wọ́n sun níná nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn nǹkan tí Jésù ń sọ nìwọ̀nyẹn pé wọ́n fìyà jẹ ni, nígbà náà ni wọ́n fi yín fún, nígbà náà ni wọ́n fi yín fúnni láti jẹ níyà, wọ́n sì pa yín, a ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ mi. Ọ̀pọ̀lọpọ̀ máa wá kọsẹ̀. Ẹ lọ rèé ka ìwé ìrere Mátíù orí 24, ẹ̀ka láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ ìparí, torí pé àkókò gbà mí láti lè máa ṣàlàyé rẹ̀ púpọ̀ síwájú fún yín. Torí náà Jésù sọ wípé ṣùgbọ́n ẹni tó bá forí tì títí dé òpin, òun náà ni a ó gbàlà. Àwọn tí wọ́n bá lè forí tì, tí wọ́n lè la àwọn ewu ìgbà ìkẹyìn yìí já, tí wọ́n lè forí tì, tí wọ́n ò yẹsẹ̀, tí wọ́n ò jẹ́ ó borí wọn, àwọn náà ni wọ́n kógo já fún ìsọjí ìgbà ìkẹyìn nígbà tí Jésù yóò yọ láwọ̀sánmọ̀. Ẹ já wo ìwé Àìsáyà, Isaiah 40 verse 31. Àwọn tí ó bá lè forí tì í, àwọn tí ó bá forí tì í dópin, òun là á gbàlà. Àwọn tí ó bá dúró ti Olúwa, àwọn tí ò bá yẹsẹ̀ wọn, àwọn náà ni wọn ni a ó tún agbára wọn ṣe. Ẹmọ gbọ́, ó ní ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe. Wọ́n fi ìyẹ́ gòkè bí idì, wọ́n sáré kì yóò sì rẹ̀ wọ́n, wọ́n rìn àárẹ̀ kì yóò sì mú wọn. Bẹ́ẹ̀ náà ni yóò bá wo ìwé orin Dáfídì, Psalm 80. Ẹ já wo Psalm 80 verse 18. Ìwé orin Dáfídì orí 80 ẹsẹ̀ 18, kí mọ́rọ̀ ẹ̀ wá sí ìdánudúró. Psalm 80 verse 18. Ó ní bẹ́ẹ̀ ni àwa kì yóò padà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ, mú wa yè, àwa ó sì mọ̀ pé orúkọ rẹ. Tún wa yí padà, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, mú ojú rẹ tẹ ìmọ́lẹ̀, a ó sì gbà wá là. Àyànfẹ́, àgbáyé bá ti kọ̀wé rẹ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá pígbe pé orúkọ Olúwa, òun ni a ó gbàlà. Ìsọjí ìgbà ìkẹyìn ó ń bọ̀ wá, tí Jésù yóò farahàn láwọ̀ sánmọ̀, tí Jésù yóò jí wa dìde, tí àwọn òkú ẹni mímọ́ ni yóò kọ́kọ́ jíǹde lọ́jọ́ tí Kristi yóò gbà wá, tí Kristi yóò dúró. Jésù ń retí àwọn tí ó dúró nínú ìsọjí ìgbà ìkẹyìn, àwọn tí ó lọ máa wàásù ìrere Jésù. Ẹ̀rí pé ó sọ lẹ́ẹ̀kan nínú ìwé ìrere Mátíù orí 24 ẹsẹ̀ 14 rẹ̀ wípé a ó sì wàásù ìrere yìí káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run ń retí àwọn tí ó jíyìn báyìí. Ọlọ́run ń retí àwọn tí ó wàásù ìrere. Jésù ń retí àwọn tí ó fọn rere rẹ̀, tí ó sọ fún àwọn ènìyàn wípé Jésù lolúwa àtolùgbàlà, pé Jésù ló ń gbani, Jésù ló ń woni, pé Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè. Láìsí Jésù kò sí ẹnikẹ́ni tí ó dé ìjọba ọ̀run. Láìsí wípé ẹ rí Jésù, kò sẹ́ni tí ó rí Ọlọ́run. Jésù ń retí àwọn tí ó fọn rere. Jésù ń retí àwọn tí ó wàásù ìrere ìgbàlà yìí, torí wípé ìsọjí ìgbà ìkẹyìn ó ń kanlẹ̀kùn. Ìsọjí ìgbà ìkẹyìn tó ń dúró dè náà nìyẹn. Ó ń retí ìwàásù ìrere, ń retí ìwàásù ìgbàlà. Kì í ṣe ìwàásù bá ti lówó yìí rárá. Kò retí ìwàásù prosperity mọ́, eléyìí ti expire. Ìwàásù iṣẹ́ ìrere ìgbàlà òun náà ni Jésù ń retí lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́wọ́ gbogbo olùṣọ́ àgùntàn, lọ́wọ́ gbogbo ajíhìnrere, lọ́wọ́ gbogbo wòlíì, lọ́wọ́ gbogbo àpòsẹ́lì, lọ́wọ́ gbogbo Kìrìsìtẹ́nì, láti fọ́n rere rẹ̀ fún gbogbo àgbáyé, láti fọ́n rere rẹ̀ fún ọkùnrin àti obìnrin, pé àwọn ọkàn wọ̀nyí ò gbọ́dọ̀ ṣègbé, àwọn wọ̀nyí ò gbọ́dọ̀ lọ sí iná ọ̀run àpáàdì. Ní tí ìsọjí ìgbà ìkẹyìn ń pè fún nìyẹn o. Ìyẹn ló ń lọgun fún o. Àláfíà ní fún ọkàn rẹ, àyànfẹ́. Àláfíà Kristi Jésù kó máa bá ọ gbé. Bí ìwọ náà bá ṣetán fún ìsọjí ìgbà ìkẹyìn yìí, bí ìwọ náà bá ṣetán láti ṣiṣẹ́ fún Kristi olùgbàlà, bí ìwọ náà bá ṣetán láti wàásù ìrere, bí ìwọ náà bá ṣetán fún ìsọjí ìgbà ìkẹyìn, fi ọwọ́ rẹ sókàn àyà rẹ, sọ pé Jésù Olúwa, ọkàn mi ṣetán ẹ fún ìsọjí ìgbà ìkẹyìn. Ràn mí lọ́wọ́, mú mi dúró lórí ẹsẹ̀ mi, mú mi dúró ti rí nínú ìgbàgbọ́, wá dá iná ìsọjí sínú ọkàn mi. Ewu ìgbà ìkẹyìn má jẹ́ ó borí mi. Bẹ̀rẹ̀ sí ni máa sọ tiẹ̀ tó ní ṣé ọ̀mùtípara ni wọ́n ni, oníkúpani ni wọ́n ni, alágbèrè ni ọ́ ni, alágídí ni ọ́ ni, ọlọ́kàn líle ni ọ́ ni. Bẹ̀rẹ̀ sí ní sọ fún wípé ewu kan báyìí ló ń wu èmi lọ́wọ́, má jẹ́ ó borí mi. Sọ pé Jésù gbà mí nínú ewu náà. Ìwọ tó gba Pétérù, ó yá gba èmi náà. Sọ pé ìwọ tó gba Pọ́ọ̀lù eléwu ènìyàn, ó yá gba èmi náà. Ṣo rántí pé eléwu ènìyàn ni Pọ́ọ̀lù jẹ́ nígbà kan, ṣùgbọ́n Ọlọ́run gbà á. Sọ pé gba èmi náà lónìí. Sọ pé gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, kí o sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Ìwọ tó ò tí ì gba Jésù lólúwa tó lùgbàlà, sọ pé mo ti gbọ́rọ̀ rẹ Jésù, mo gbàgbọ́ pé ìwọ lọmọ Ọlọ́run, mo gbàgbọ́ pé ìwọ ló kú lórí igi àgbélébùú tó sì jíǹde lọ́jọ́ kẹta. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, kí o sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Mo gbàdúrà fún yín, ìsọjí ìgbà ìkẹyìn ní tòótọ́, ẹ lọ jẹ́ alábàápín nínú rẹ̀. Mo gbàdúrà fún yín, ìsọjí ní tòótọ́ lórúkọ Jésù kó wọ ọkàn àyà yín wá. Ọlọ́run kó gbọ́ ọkàn yín là, kó sọ ọkàn yín di mímọ́, kó sì fún yín ní ẹ̀mí mímọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Ẹ jẹ́ àdókè lọ́nà kí n fún yín ní ìdánwò ìmọ̀ Bíbélì. Ẹ má yí kó ń bẹ̀, mò ń padà bọ̀. Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Abala ìdánwò ìmọ̀ Bíbélì náà ni a wà. Lọ́sẹ̀ tó kọjá ni mo béèrè wípé kí ẹ sọ márùn nínú ọ̀nà tí Sátánì ń gbà fi ń paná ìsọjí àti ọ̀nà kan tí a lè gbà fi borí rẹ̀. Àwọn èèyàn sì tẹ àtẹ̀jíṣẹ́ wọlé. Lára àwọn ọ̀nà tí Sátánì ń gbà rèé o láti pa iná ìsọjí. Sátánì máa ń gbógun ti ìṣọ̀kan, ó máa ń lo ẹ̀tàn, ìkọ̀sílẹ̀, ó máa ń lo ènìyàn, ìfẹ́ owó, ó tún máa ń lo ìfẹ́ owó lọ́kàn àwọn adarí. Bẹ́ẹ̀ sì ni ó máa ń lo ẹ̀kọ́ ìjọ ọ̀tọ̀ọ̀tọ̀, eléyìí tí a mọ̀ sí denominational differences, láti fi gbógun ti iná ìsọjí. Ọ̀nà kan tí a lè fi borí rẹ̀ òun náà ni pé kí a kọjú ìjà sí pẹ̀lú ìṣọ̀kan. A lè rí èyí nínú ìwé Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8, ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 7 àti ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 7 sí iwájú. Ìdánwò ìmọ̀ Bíbélì ti ọ̀sẹ̀ yìí tí a máa béèrè lọ́wọ́ wa, ó dá lórí ẹ̀kọ́ wa tí a ti mú wá. Ẹ sọ ẹsẹ̀ Bíbélì mẹ́rin nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí a lò fún ti ètò tòní lórí àkòrí tí a pè ní ìsọjí ìgbà ìkẹyìn. Ẹ fi ránṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, ẹni tí ó bá sì gbà á kéde rẹ̀ lọ́jọ́ 8. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí a jọ mú ètò tòní wá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà tó jẹ́ kí ètò tòní náà kí ó ṣeé ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń gbàdúrà fún wa, gbogbo ẹ̀yin tí ẹ máa ń pè wá, gbogbo yín pátápátá náà ni à ń rí. Àdúrà wa ní wípé Kristi kò súre fún ẹnì kọ̀ọ̀kan wa. Ilé ológo tí a sì ń lé pa rẹ̀ pé kí Ọlọ́run kí ó mú wa débẹ̀ láyọ̀ àti àlàáfíà, kí a má ṣe sọnù mà Kristi lọ́wọ́. Títí dọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yìí, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Bí Jésù Olúwa kò bá tí ì dé ni, orúkọ mi ò yí padà, Ben Olúwakínyẹyẹ lórúkọ tèmi jẹ́. Èmi náà ni atọ́kùn àti olóòtú ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Títí dìgbà náà, mo kó yín sí abẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé, kó máa bá wa wọlé, kó máa bá wa jáde. Títí dìgbà náà, ẹ wà lálàáfíà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.